Àwọn àlejò wà ní ìpínlẹ̀ Ògùn láti ṣe àyẹ̀wò ìpele ìmúrasílẹ̀ ṣáájú eré ìdárayá orílẹ̀-èdè tó ń bọ̀. Wọ́n yin ìjọba ìpínlẹ̀ Ògùn fún àtúntò gbogbo àwọn ohun èlò ìdárayá àti pípèsè àwọn ohun èlò tó múnádóko ní àwọn ilé-iṣẹ́ eré ìdárayá jákèjádò ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí ìlànà àgbáyé. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò náà fún àtìlẹ́yìn wọn nípa gbígba àlejò ẹ̀dà 22 eré ìdárayá orílẹ̀-èdè, Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ pé ayẹyẹ ìdárayá náà yóò gbà tó 10,000 àwọn eléré ìdárayá láti gbogbo orílẹ̀-èdè wa. Àwọn àlejò náà tún wà ní ìpínlẹ̀ Ògùn láti bu ọlá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Stars fún yíyọ jáde gẹ́gẹ́ bí olúborí ti 2024-2025 Nigerian Professional Football League.